Inú wa dùn láti tún gbà yín padà lórí ìkànnì Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò yín, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ńgbà bá padà dé, pàlejò wa yóò ti wà níkàlẹ̀ níbí. Àlejò tí a sì gbé wá lónìí, olórí ẹ̀mí ni. Kódà ìkànnì ní agbo àwùjọ Goman ni mo gbé wá sórí ètò lónìí. Àwọn náà sì ni Adébọ̀wálé Sunday Adédayọ̀. Bàbá, ẹ mọ̀ kú kalẹ̀.
Ẹ ṣé, olóòtú.
Inú wa dùn pé a pè é lórí ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi, tẹ̀sí jẹ́ wa lónìí.
Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Fáǹfààní àwọn tí wọ́n wòye fúngbà àkọ́kọ́ lórí ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi, ẹ bá mi kí wọn kú ọjọ́ ìsinmi.
Ẹ̀yin ènìyàn mi nílé, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbà, a kí yín o. Orúkọ tèmi náà ni Sunday Adébọ̀wálé Adédayọ̀. Olórin ẹ̀mí ni mí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Ẹ ṣé.
Bàbá, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Níbi orúkọ yẹn náà ni wọ́n ti bẹ̀rẹ̀ ìbéèrè mi. Òun náà ni wípé ẹ mú mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn torí pé ẹ tiẹ̀ tú ẹ tú nípò kan tí ẹ dì mú ní ẹgbẹ́ Goman, ó ṣeé ṣe káwọn èèyàn mọ̀ yín dáadáa. Àmọ́ gẹ́gẹ́ bí ìṣe tèmi, wọ́n bẹ̀rẹ̀ láti bí orúkọ yín. Ta ni Adébọ̀wálé Sunday Adédayọ̀? Ta ní í ṣe gan nísànsàn? Ẹ ṣàlàyé ara yín fún.
Sunday Adébọ̀wálé Adédayọ̀, ó jẹ́ ọmọ Ọlọ́run ní àkọ́kọ́, mo sì jẹ́ olórin ẹ̀mí. Mo jẹ́ vice chairman, Gospel Musicians Association of Nigeria, Ondo East, Ondo West chapter. Mo jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo níyàwó, mo bímọ, mo dẹ̀ kàwé díẹ̀. Ọlọ́run dẹ̀ ti ń ràn wá lọ́wọ́ láti bí ọdún 15 ó lé díẹ̀ nídìí iṣẹ́ orin yìí. Ohun tí Ọlọ́run dẹ̀ ran àwọn èèyàn lọ́wọ́ láti ṣe nídìí iṣẹ́ orin, gbogbo ẹ̀ lọ́lọ́run ti ràn wá lọ́wọ́ láti ṣe. Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun púpọ̀, olórin ẹ̀mí Adébọ̀wálé Sunday Adédayọ̀. Nígbà mo ń wo gbogbo orúkọ yín, mo rò pé ó yẹ kẹ́ lè tú kẹ́ tú désàlẹ̀ dáadáa ká lè mọ̀ ni, torí adé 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 òun ó fẹ́ dàbí ẹni wípé apá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ó wá láti ìdílé ọba, torí tá a bá ti ń gbọ́ adé, adé, Mo tiẹ̀ máa ń bá àwọn èèyàn mi ṣeré.
adé adé, àti mọ̀ pé nǹkan kan náà ni.
Mo ní tí wọ́n bá sọ pé oyè ọba kan èmi báyìí, ohun tí màá ní kán kọ́kọ́ ṣe ni kán ra dùrù sí ààfin.
Tẹ́ máa tẹ̀.
Tí kí wọ́n kólù síbẹ̀, kí wọ́n kó spíkà síbẹ̀, torí pé ọba ti tèmi, ọba orin ni.
Yóò fẹ́ dàbí ọba Dáfídì kan.
Bẹ́ẹ̀ ni, gbogbo ìlú ni yóò sì máa kọrin láti yin Ọlọ́run, torí pé nípa ìyìn rẹ̀ la fi mú wa lára dá.
Nípa ìyìn rẹ̀ la fi mú wa lára dá. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bẹ̀, ẹ jẹ́ n mú láti bẹ̀. Olórin ẹ̀mí Adébọ̀wálé, bó o lẹ̀yìn orin ẹ̀mí, torí mo rí wípé ní ìsìn nínú ọ̀rọ̀ yín, ẹni tí wọ́n bá pè yín pé kẹ́ wá rí ìjọba, pé n tẹ́ sọ fún wọn náà ni wípé ẹ dákun, ẹ bá ara dùrù, ẹ sì káwọn ìlú ń bẹ̀. Àsìkò ọba tèmi, gbogbo ìlú ni ó máa kọrin o, ẹ bá sọ gbogbo aráàlú dolórin. Kò wá ní kì í wá ṣorin lásán bí kò ṣe orin ẹ̀mí, pé nípasẹ̀ ìyìn náà la mú alára dá. Ṣùgbọ́n mo wò ó dáadáa, mo wá rí wípé Adébọ̀wálé, mo orúkọ ẹlẹ́ẹ̀kejì Sunday, ó fẹ́ dàbí yín nígbà ọjọ́ ìsinmi mu. Mo wá wò kẹta Adédayọ̀, mi ò wá rí bí orin ẹ̀mí ṣe wá bá mu. Mo wá wò pé bó o ní Adébọ̀wálé àtorin ẹ̀mí, bó o náà ṣe rìnnà kóra wọn, yóò fẹ́ nídìí, yóò fẹ́ níṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ tó dàbí ẹni pé ó mú àtorin ẹ̀mí àtàdébọ̀wálé táwọn méjèèjì wá rìnnà kóra.
Olóòtú, ìbéèrè tẹ́ sọ yìí, ìbéèrè ńlá ni. Ṣe rí, mo jí bá orin ni. Mi ò lè sọ pé ìgbà báyìí ni mo bẹ̀rẹ̀ sí ní kọrin. Bí mo ṣe ń dàgbà, mo mọ̀ pé mò ń kọ orin tó distinct to the glory of God. Mo jẹ́ ọmọ ìránṣẹ́ Ọlọ́run ní ìjọ, mi ò mọ̀ bóyá mo lè dárúkọ ìjọ.
Ẹ nílẹ̀ dárúkọ ìjọ.
Mo jẹ́ ọmọ ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ wípé nígbà tí wọ́n dẹ̀ bí wa tán, a ní láti join akọrin. Bó tilẹ̀ jẹ́ wípé bẹ́ẹ̀ ni, bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe inú akọrin ni mo ti develop ẹ̀bùn orin. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ tó ń dàgbà, tó jí bá orin, tó rí pé orísun orin yẹn ń wá látinú rẹ̀, ibi tí mo ti lè kọ́kọ́ lò òun náà ni kí n join akọrin. Títí di bí mo ṣe wà yìí sà, Mo sì ń ṣe akọrin. Mi ò sọ pé bóyá orin Ọlọ́run fún mi lẹ́bùn orin tí à ń kọ káàkiri, tí wọ́n ń pè wá káàkiri, bóyá fún ìsọjí, bóyá fún ìgbéyàwó, bóyá fún òkú àgbà káàkiri. Mi ì sọ wípé síbẹ̀síbẹ̀ kí n kúrò láàrin akọrin. Mo sì fi ara mi sí inú ẹ̀ débi wípé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ní ìjọ tí mò ń lọ, èmi ni olórí gbogbo akọrin ní ìjọ yẹn pátápátá láti Nàìjíríà dé òkè òkun. So mo rí i pé bí mo ṣe fi ara mi sílẹ̀ sínú orin yẹn tí Ọlọ́run tó fún mi ní oore ọ̀fẹ́ rẹ̀, Ọlọ́run gbé mi ga nídìí ẹ̀. Ó ń fún mi ní, mi ò mọ bọ́n ṣe lè sọ ní Yorùbá, connection káàkiri ibi tó yẹ kí n kanlẹ̀kùn kí n tó wọ̀ nípasẹ̀ orin yìí, pé mo tún fira mi jìn, mo fira mi sílẹ̀ fún ẹ, mi ò lè kanlẹ̀kùn lẹ́ẹ̀mẹ́ta kí n tó wọ̀ bẹ̀. So orin yìí, mo dàgbà sínú ẹ̀ ni. Mo dàgbà bá, mo jí bá pé mo ń kọ orin ni. Ẹ̀bùn yẹn dẹ̀ ń dàgbà sí nínú mi.
Lójoojúmọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó dáná, látìgbà tí ẹ ti wá bẹ̀rẹ̀ orin yìí, ẹlẹ́ẹ̀ lè sọ pé ìgbà báyìí ni mo bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ó yẹ kẹ́ lè sọ pé, ah, nígbà báyìí ni mo wá mú gẹ́gẹ́ bí iṣẹ́ o. Ṣe mọ̀ pé ó ṣeé ṣe nígbà tí ẹ̀ ń bẹ̀rẹ̀ ẹ kàrà ń kọ́ náà ní ilé ìjọsìn. Ìgbà wo gan ló wá di wípé ẹ bọ́ sójú ẹ̀ gan ní tààràtààrà, tẹ́lẹ̀ pé mo wá mú kínní, mo wá mú níṣẹ́, mi ò tiẹ̀ wá fọwọ́ mu pé asá ń kọ́ nílé ìjọsìn ńlásán, àti pé yóò ti wá tó bí àwo orin mélòó tẹ̀tí lórí ọ̀fẹ́ láti ṣe nígbà náà?
Ẹ ṣé, olóòtú. Mi lè sọ pé gẹ́gẹ́ bí ọmọdé, ọmọdé á ṣe bí ọmọdé, pé owó tí ọmọdé bá kọ́ rí, àgbà ní àkàrà ni ó fi jẹ.
Wọ́n ní ní
Àrówó ńgbà náà.
Ẹ sì fi jàkàrà.
A sì fi jàkàrà, àrówó, torí èmi ò gbà bí iṣẹ́ ńgbà náà. Mo kàn rí bí ẹ̀bùn. Ọ̀tọ̀ ní ẹ̀bùn, ọ̀tọ̀ ní kéèyàn fi ṣe iṣẹ́.
Iṣẹ́.
Èmi mo kàn fi ń ṣeré, kàn pè wá ká gbowó, bàbá dẹ̀ ti gbowó, ká ná tán, ká ṣe àti ẹ̀rí bí Èmi àtúnwọlé àti ẹ̀rí pé kí mo fẹ́ ṣe, owó á tún wá.
Èmi ò tún wọlé.
Ṣùgbọ́n nígbà tó di 1998, mo ronú pé iṣẹ́ ni. Mo mọ̀ pé kì í ṣe ìrònú èmi nìkan, ìrònú Ọlọ́run ni. Pé iṣẹ́ ni kinní yìí, ó yẹ kí n mú ní iṣẹ́ ṣe. Lẹ́yìn ìgbà náà, mo tún drop ẹ̀. Mo tún drop ẹ̀ until bí ọdún 10 sẹ́yìn báyìí, nígbà tí ìránṣẹ́ Ọlọ́run kan ń wàásù níbì kan tí mo ti ń ṣiṣẹ́. Ìránṣẹ́ Ọlọ́run kan náà jọ ń ṣiṣẹ́ ńbẹ̀ ni. Ó wá ní, ṣé a mọ̀ pé ẹni tí à ń ṣiṣẹ́ sìn yìí, ó ronú jinlẹ̀ ni, pé tí ò bá ronú jinlẹ̀, iṣẹ́ tá à ń ṣe yìí, àwa gan ò ní ní àǹfààní àti ṣe. Ibẹ̀ lèmi Ọlọ́run tí wá ń sọ fún mi pé òun fún mi ní iṣẹ́ tó yẹ kí n ṣe o, kì í ṣe láti sìn èèyàn. Oníwàásù ń sọ tiẹ̀, Ọlọ́run bá èmi sọ ti tèmi. Bí ọdún 10 sẹ́yìn yẹn, bí mo ṣe dìde nìyẹn pé rárá, èmi náà gbọ́dọ̀ ṣe nǹkan kan. Ọlọ́run wá jẹ́ kó yé mi pé tí mo bá ń gbàdúrà pé Ọlọ́run bùkún iṣẹ́ ọwọ́ mi, pé ṣé mo mọ̀ yìí pé iṣẹ́ oníṣẹ́ tí mò ń ṣe yẹn lòun ó bùkún, pé iṣẹ́ tó ń fún mi tèmi ò ṣe, òun ò lè bùkún nígbà tí mi ò ṣe bí iṣẹ́. Àwọn ìpèníjà méjì yìí ló wá mú mi bọ́ sójú iṣẹ́ gan níbi ọdún 10 sẹ́yìn, débi wípé ibi tí mo ti ń ṣiṣẹ́ yẹn, mo fi wé sílẹ̀ pé mi ò ṣiṣẹ́ mọ́, pé kí n wo àrà tọ́lọ́run fẹ́ fàyè mi dá. Ọlọ́run dẹ̀ fi ń dára rere o, olóòtú. Mi ò regret ẹ̀.
Ẹ ṣe.
Gẹ́gẹ́ bí àwo orin tẹ́ ẹ sọ, a ti ṣe àwo orin tó mẹ́rin sí márùn-ún. A ti ṣe mẹ́rin sí márùn-ún.
Tọ́lọ́run ti ràn yín
Tọ́lọ́run ti ràn wá lọ́wọ́ láti Bẹ́ẹ̀ Ẹ aya fọ́nrán ẹyọ kan Níbẹ̀.
gbé jáde, tẹ̀sí ti ya fọ́nrán rẹ̀. níbẹ̀. Ó sì wà níbi tí a lé lórí ọ̀fẹ́ láti Ó dáa.
Alágbára Ọlọ́run.
Kó tó torí àkókò nǹkó wa ń papá mára, mo sì fẹ́ kí adókè lọ́hùn ká lọ rèé wo fọ́nrán ọ̀hún, kí a lè mọ tí a bá pàdé nínú fọ́nrán ọ̀hún, kó má bàa dàbí ẹni wípé ayédèrú lẹni tó kùnrin gbé wá lónìí yìí.
Lágbára Ọlọ́run.
Ohùn yín, ẹ jẹ́ káwọn aráalé ó gbọ́ kó tó di pé adókè lọ́hùn.
Nínú fídíò yẹn, ẹ jẹ́ kí n kọ ìkan. Mo ní: mo fọpẹ́ fún, mo fi yìn fún, mo ké Hòsánà sí bàbá. Mo fọpẹ́ fún, mo fi Yìn fún, mo gbé Hosanna sí. Olúwa, Olúwa mi o, ṣebí rẹ̀ lọ́pẹ́ tọ́ sí fún oore ìgbà gbogbo lórí ayé mi. Mo ṣọpẹ́ fún oore ìgbà gbogbo lórí ilé mi. Mo ṣọpẹ́, mo ṣọpẹ́ yẹn ní orúkọ álbọ́ọ̀mù yẹn gan-an.
Ó dáa, ẹ jẹ́ ká lọ rèé wò kan nínú Mo Ṣọpẹ́ láàrin ìṣẹ́jú 1 sí 2. Nígbà bá padà dé, ìfọ̀rọ̀wérọ̀ wa pẹ̀lú Adébọ̀wálé Sunday Adédayọ̀ tí wọ́n jẹ́ olórin ẹ̀mí yóò máa tẹ̀wájú. Ẹ má yí kúrò mẹ́.
Mo fọpẹ́ fún, mo fi fún, mo ké Hosanna sí Bàbá. Mo fọpẹ́ fún, mo fi fún, mo ké Hosanna sí. Mo fọpẹ́ fún Bàbá o. Mo fọpẹ́ fún, mo fi fún, mo ké Hosanna sí Bàbá. Mo fọpẹ́ fún, mo fi fún, mo ké Hosanna sí. Mo fọpẹ́ fún, mo fi fún, mo ké Hosanna sí Bàbá. Mo fọpẹ́ fún, mo fi fún, mo ké Hosanna sí. Olúwa, Olúwa mi o, ṣebí rẹ̀ lọ́pẹ́ tọ́ sí. Oore ìgbà gbogbo lórí ayé mi. Mo ṣọpẹ́ fún oore ìgbà gbogbo lórí ayé mi. Mo ṣọpẹ́ o. Olúwa, Olúwa mi o, ṣebí rẹ̀ lọ́pẹ́ tọ́ sí fún oore ìgbà gbogbo lórí ayé mi. Mo wá ṣọpẹ́ o, fún oore ìgbà gbogbo lórí ayé mi. Mo ṣọpẹ́. Mo ṣọpẹ́ o, mo fọpẹ́ fún, mo fi fún, mo ké Hosanna sí. Mo ké Hosanna sí Bàbá o. Mo fọpẹ́ fún, mo fi fún, mo ké Hosanna sí. Ìwọ Ọlọ́run mi, ìwọ ló yẹ ká máa kí. Tí bá ronú oore ìgbà gbogbo láti gba ọwọ́ títí dákòókò yìí, ìwọ ló ń ṣọ́ mi bọ̀, ìwọ ló ń pa mí mọ́ Nírìn àjò mi gbogbo.
Ọjọ́ gbogbo. Ṣé o,
Olúwa gbọ́pẹ́ mi nírìn àjò mi gbogbo.
Ọlọ́run mi, Ó ṣé o bàbá o.
Dákun dábọ̀ gbọ́pẹ́ o.
Gbọ́pẹ́, gbọ́pẹ́, Mi mo ṣọpẹ́.
Nǹkan kì í ẹsẹ̀ ràgó.
Ẹ ṣeun.
Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ sí ẹ̀rọ móhùnmáwòrán yín, kò sí ìkànnì míì tí ẹ já sí ju ìkànnì Kaftan TV Yorùbá lọ lórí ẹ̀rọ decoder StarTimes ní channel 132 DTT tàbí 482 DTH náà lẹ́tí lórí ọ̀fẹ́ láti máa wo ètò tó sì ń lọ lójú móhùnmáwòrán yín náà lọ́wọ́ la pè ní Ẹ̀kú Ọjọ́ Ìsinmi. Abala àkọ́kọ́ náà la ṣì wà níbi tí a ti ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú olórin ẹ̀mí Adébọ̀wálé Sunday Adédayọ̀, tó jẹ́ wípé àwọn náà ni igbákejì alága ẹgbẹ́ GOMAN ní Ondo, ní ìjọba ìbílẹ̀ Ondo, ìwọ̀ oòrùn Ondo àti gúúsù Ondo níbí. Bàbá, ìbéèrè míì tí wọ́n béèrè lọ́wọ́ yín, mo rí pé látẹ̀ẹ̀kan bí ẹ̀ ti ń mú lẹ́sẹẹsẹ, Ọlọ́run ràn yín lọ́wọ́, Ọlọ́run ràn yín lọ́wọ́. Mo rí pé àwọn ẹ̀rí ń tẹ̀lé. Ìgbà gẹ́gẹ́ ní ẹ ti ẹ̀rọ owó dáadáa, àmọ́
Ẹ nígbà tá a mọ̀ nǹkan tó yẹ ká fi ṣe.
Òwe àwọn àgbà wá ṣẹ mọ́ yín lára pé owó tọmọdé bá kọ́ rí, àkàrà náà ní ẹ̀jẹ̀, èyí náà sì fi jẹ àkàrà ẹ̀jẹ̀ lọ́pọ̀lọpọ̀.
Mo jẹ́ o, mo jẹ́.
N tí mo fẹ́ béèrè ni wípé ó dàbí ẹni pé ojú ọ̀nà ń lọ tààrà tí gbogbo ẹ̀ yọ tààrà. Ó dàbí ẹni pé ẹ̀ tiẹ̀ nípèníjà kankan, kò tiẹ̀ sí ìdojúkọ kankan. Owó ń wọlé lọ́tún, ń wọlé lọ́sì, orin sì ń wá, ẹ̀ sì ń gbé jáde. Àwọn orin márùn lẹ́yìn nìkan náà lẹ́tí lórí ọ̀fẹ́ gbé jáde, ẹ̀ sì tún ya fọ́nrán.
Olóòtú.
Ó dàbí ẹni pé kò sí ìpèníjà, ṣé bẹ́ẹ̀ náà lórí?
Bẹ́ẹ̀ kọ́ lórí.
Bẹ́ẹ̀ ẹ ṣáà wò gbà náà.
Ṣé ẹ rí, àsìkò lè gbà wá láti sọ àwọn ìpèníjà. Nígbà tí mo sọ wípé mo fi ìwé sílẹ̀ pé mi ò ṣiṣẹ́ mọ́, kò ń ṣe ìpèníjà kékeré. Ìpèníjà tó lágbára. Owó oṣù ń wọlé tẹ́lẹ̀, owó oṣù dá kò wọlé mọ́.
owó oṣù bá wọlé mọ́,
Ìpèníjà yẹn ní agbára débi wípé àríbi lọ mọ́. Òde eré tá a tún máa ń lọ gan, ó tún dá. Gbogbo ẹ̀kan wọn á dá, torí pé nígbà yẹn ṣe bí wọn kúkú mọ̀ yìí pé iṣẹ́ là ń ṣe, iṣẹ́ oníṣẹ́ náà mọ̀ pa à ń ṣe nígbà náà. Ṣùgbọ́n kó tó di pé àwọn èèyàn wa mọ̀ yìí pé a ti padà sójú ọ̀nà tọ́lọ́run fẹ́ ká wà gan-an, kì í má sọ̀rọ̀ ọdún kan. Olóòtú, kì í sọ̀rọ̀ ọdún kan. Ìpèníjà yẹn pọ̀. Ṣé ti èrò oríṣiríṣi tó jẹ́ èrò ẹ̀rù pé báwo ni mo ṣe fẹ́ ṣe ayé mi, ibo ni mo fẹ́ bàjá, ọmọ ló wà nílẹ̀ yìí, aya rèé, bùkátà rèé, kí la fẹ́ fi bọ́ wọn?
ìyàwó bùkátà ló wà nílẹ̀ yìí,
Olóòtú, mo fẹ́ sọ àṣírí kan fún yín. Tá a bá ti gbé ọkàn wa lé Ọlọ́run, Ọlọ́run á dá sí wa. Mo wá fi gbogbo rẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Kò pẹ́ kò jìnnà ni mo bẹ̀rẹ̀, lọ́lọ́run wá ń kọ́ mi ní àwọn ẹ̀kọ́ tó fẹ́ kí n mọ̀ láàrin ìpèníjà yẹn. Pé ìpèníjà yìí kì í ṣe òpin, bí mi náà ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Mo dìde sí ìpèníjà wọn yẹn.
Ẹ jẹ́ ó ká yín mọ́lé.
Mi ì jẹ́ ó ká mi mọ́ o, torí ọ̀pọ̀lọpọ̀ tó ń pokùnso torí pé ó ṣàwọn nìkan nínú ìpèníjà ni. Ọ̀pọ̀lọpọ̀ tá a sọ wípé ó da nǹkan jẹ́, ó ṣàwọn nìkan nínú ìpèníjà ni, olóòtú. Ṣùgbọ́n téèyàn bá mọ Ọlọ́run tó pè é, Ọlọ́run tó rán níṣẹ́, ìpèníjà yóò borí ẹ̀. Olóòtú, lẹ́yìn tí mo fìwé sílẹ̀ tán, tí mo borí ìpèníjà yẹn, lọ́lọ́run fún mi ní ilé. Bẹ́ẹ̀ ni, ohun kan tí mi rò pé mo lè ṣe lọ́lọ́run fún mi, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ìpèníjà pọ̀, olóòtú, ìpèníjà pọ̀, ṣùgbọ́n mi ò lè máa sọ.
Ẹ sọ̀rọ̀ kankan nísìnyí, ẹni bí ènìyàn bá ti gbẹ́kẹ̀lé Ọlọ́run, ẹni ohun gbogbo tó bá lọ Ọlọ́run ó.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́run yóò yanjú ẹ̀.
Ǹjẹ́ ẹ lè sọ ọgbọ́n díẹ̀ tẹ́ rí dá sí pé tẹ́ fi borí àwọn ìpèníjà? Àwọn èèyàn fẹ́ kẹ́kọ̀ọ́ o, àbí ó ní àwọn ọgbọ́n kọ̀ọ̀kan tẹ́ ń dá sí, kí làṣírí ẹ àbẹ́ ẹ̀ fẹ́ ṣàṣírí fún wa lórí afẹ́fẹ́?
Kò sí àṣírí.
Ó dáa.
Kò sáṣírí.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ pé ọgbọ́n ni ẹ dá sí àbí nǹkan kan ni.
Ó yé mi, dọ́gbọ́n sí
Mo fẹ́ mà ṣírí tọ̀dọ̀ yín náà.
Kò sí àṣírí kan lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run ni àṣírí. Táṣírí tó bá ṣe èèyàn ni, màá ti ṣubú. Àṣírí á ti tú, wọ́n á ti rí
Àkàrà á ti tú epo.
Ọgbọ́n ènìyàn ò lè ṣe. Ẹ̀yin tẹ́ ń wò mí nílé, ọgbọ́n ènìyàn ò lè ṣe. Ẹ jẹ́ ká gbọ́kàn wa lé Ọlọ́run. Nínú ìtọ́sọ́nà rẹ̀ la fi máa borí.
Ẹ ṣeun púpọ̀. Gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ Gómánì, torí láàrin àwọn ẹgbẹ́ olórin ẹ̀mí ọ̀hún, Gómánì ó rẹ́sẹ̀ walẹ̀ dáadáa. Àfẹ́ lè sọ pé bí àwọn gan la kọ́kọ́ láàrin wọn, oríṣiríṣi ẹgbẹ́ ló wà báyìí. Àrírẹ́kánì, àrífọ́gbọ́n, Gómàn náà sì wà, gbogbo wọn náà sì lólórin ẹ̀mí. Ìbéèrè tí wọ́n béèrè lélẹ́yìí, mo rí wípé nígbà kan àwọn kan ní wọn ò ṣe dáadáa lẹ́gbẹ́ Gómìnà ọ̀hún, wàhálà wọlé, gbogbo ẹ̀ náà ló fi dàbí ẹni kan dẹ́gbẹ́ mi lẹ̀.
àtẹgbẹ́ mi ọ̀nà, a rí wípé kò wá fẹ́ sí yàtọ̀. Ní tó ń ṣẹlẹ̀ ní Gómọ̀ náà ní í ṣẹlẹ̀ ní Rẹ́kánì, ní tí ń ṣẹlẹ̀ ní Rẹ́kánì náà ní tún ṣẹlẹ̀ ní Fọ́gbọ́n ni wọ́n tán gbé dé yìí. Mo wá wo sàkún títí, mo rí wípé ṣe ló dàbí ẹni wípé kàńdá ló wọnú ìrẹsì wá, kì í ṣe pé ìrẹsì náà ò dáa. Ó dàbí ẹni pé lúrú ló dàpọ̀ mọ́ ṣàpà ni, ó dàbí ẹni pé ìjọ wọnú ayé tàbí ayé wọnú ìjọ.
Bẹ́ẹ̀ni, olóòtú.
Ọ̀pọ̀lọpọ̀ olórin ẹ̀mí la rí wípé olórin ayé gan fẹ́ẹ́ better wọn. Tábà kúkú ráwọn tí ń kọ dada kú àdà, tán ń kọ fújì, tán ń kápálà, ìwà ẹlòmíì gan fẹ́ẹ́ dáa ju ti olórin ẹ̀mí míì lọ. Ìwọṣọ wọn gan fẹ́ẹ́ better tó olórin ẹ̀mí míì lọ. Àti ẹ̀wà mọ̀ yàtọ̀ láàrin olórin ẹ̀mí àti olórin ayé. Kí lẹ rò pé ó fà á, àti pé kí ni pátẹ́yìn gan sà gẹ́gẹ́ bí ìkan nínú àwọn olóyè ẹgbẹ́? Àwọn ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé láti rí wípé iṣẹ́ orin ẹ̀mí yóò bàjẹ́?
Kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìbéèrè yẹn. Ìbéèrè tẹ́ béèrè ó lágbára gan débi wípé ẹ̀rù ń bà wá tá a jẹ́ olóyè ẹgbẹ́ gan láti pe ara wa ní olóyè ńgbà tó yá. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí. Ọlọ́run ń ràn wá lọ́wọ́, ó ti jẹ́ ká rí àwọn àṣírí yẹn kó tó fi wá síbẹ̀. Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́ láti amend. A ṣe program kan ní last week. Tẹ́ bá wà ń bẹ̀, Ọlọ́run gba gbogbo ògo. Ìlú Oǹdó omi ẹ ní bí ọ̀rọ̀ yín, Ọlọ́run, oríṣiríṣi èèyàn, àtẹni tí ó gbọ́ ìpè, àtẹni tó kàn rí flash lásán. Ṣe mọ̀ pọ̀tọ̀ ní ká gba ìpè, ọ̀tọ̀ ní ká rí miss call.
Bẹ́ẹ̀ ni pé ó dàbí ẹni pé Olúwa ti pè mí.
Ó dà pé Olúwa kàn pè mí ni. Ọlọ́run
Bóyá Ọlọ́run sì ní nǹkan kan tó fẹ́ sọ ńbẹ̀ ni.
Ọlọ́run sì ń kọ́ lẹ́kọ̀ọ́ kan. Àwọn kan ò dúró gba ẹ̀kọ́, wọn tí ẹ fẹ́, wọn sì wọ́n jiná, wọn tí ì jiná tán.
Kí wọ́n tó bẹ́ síta.
Wọ́n kàn bẹ́ síta ni, wọ́n lè sọ wípé àwọn gba ibì kankan kọjá. Ẹlòmíì tó bá ti lẹ́bùn kékeré báyìí, òun náà ti dọ̀gá olórin. Bẹ́ẹ̀ ni Goman, ẹgbẹ́ tí Ọlọ́run gbìn ni tí ò lè fàtú láéláé. Internationally ni Goman. Gbogbo àwọn tẹ́ ẹ dárúkọ wọ̀nyí, ẹ wádìí wọn. Àwọn mi ò fẹ́ dárúkọ ẹgbẹ́ kankan. Àwọn ẹgbẹ́ yẹn ò ní root, wọn ò ní root.
Tọ̀dọ̀ yín lèmi ń sọ, kí ipa wo lẹ̀yin ń sà? Bí a ká fọ̀rọ̀ ẹgbẹ́ lẹ̀ pé orin ẹ̀mí yìí ó má bà kó má bà bàjẹ́.
Kó má bàjẹ́. Àwọn tí à ń gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run wá sáàrin wa láti wá bá wa sọ ọ̀rọ̀ Ọlọ́run, tó rárí wípé nínú ọ̀rọ̀ Ọlọ́run náà láti mú orin ìyìn rere.
Ọ̀dà.
So à ń gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run wá kí wọ́n máa tọ́ wa sọ́nà, kí wọ́n máa bá wa sọ̀rọ̀ ìyìn rere. So nínú ẹ̀, gbogbo wa à ń kọ́ ẹ̀kọ́, à ń mọ ojúṣe wa gangan gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, tó tọ́ àti tí ò.
Eléyìí tó yẹ ká ṣe, eléyìí tí ò yẹ ká ṣe ní ìwọṣọ wa náà, gbogbo ẹ̀ là ń bára wa sọ. A dẹ̀ ń rí ìyípadà o, à ń rí ìyípadà, ń bára wa sọ̀rọ̀, à ń lọ seminars. Àwọn olórí wa lókè, wọ́n organize seminars fún wa. À ń ṣe ní Àkúrẹ́, ṣe lóṣogbo, a ti ṣe ní Ìbàdàn, káàkiri káàkiri state ni wọ́n ti organize seminars wọn láti rí i wípé orúkọ tán fẹ́ sọ wá nígboro kì í ṣe orúkọ tó yẹ kí àwọn máa pè wá nìyẹn. Àwọn ìránṣẹ́ Ọlọ́run fẹ́ràn wa púpọ̀, ṣùgbọ́n nígbà tó jẹ́ pé àwọn àsáwọ̀ tọ́lọ́run dẹ̀ ti yọ láàrin wa, tó ń yọ wọ́n lọ́wọ́, tí mo mọ̀ pé yóò sì yọ wọ́n tán, nígbà tí Ọlọ́run tí wọ́n sá wá ní oríṣiríṣi ń ṣẹlẹ̀. Ẹlòmíà kàn wọ aṣọ tó jẹ́ wípé orin tó ń kọ yàtọ̀ sí ìrìn ẹ̀ àti ohun tá à ń gbọ́ ń pa wọn gan nígboro. Ṣùgbọ́n pẹ̀lú àgbékalẹ̀ àwọn ọ̀rọ̀ Ọlọ́run àtàwọn ìránṣẹ́ Ọlọ́run tá a ti lọ bá, a lọ bá wọn ní ọ̀pọ̀lọpọ̀, wọ́n dẹ̀ fi ẹ̀hónú wọn hàn wípé àwọn mọ̀ọ́mọ̀ sàsẹ́yìn ni nígbà táwọn ń gbọ́ báyìí, táwọn ń gbọ́ báyìí, àwọn ò fẹ́ ká stay wọn, àwọn ò fẹ́ kán ṣe nísìn táwọn rí pa àti serious àti ṣe báyìí, wọ́n wá padà wá tìfẹ́tìfẹ́ inú wọn, tán dẹ̀ wá ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Ibẹ̀ yẹn láti bẹ̀rẹ̀. Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́ láti tún ṣe àwọn seminars kan, then and organize concert, a dẹ̀ ń feature wa lẹ́yọ kọ̀ọ̀kan nínú èso dà wọ́n á lè mọ̀ pé lótìtọ́ ìránṣẹ́ Ọlọ́run làwọn ń ṣe.
Ẹ ṣé púpọ̀. Torí àkókò wa, wọ́n ti ń ṣẹ́jú sí mi náà nílé agbára pé àkókò tá a lò yìí náà má ti tó fún abala tí a yàn láàyò tí a sọ̀rọ̀ lé lórí. Àwọn kó tó di pé wọ́n yọ̀ǹda yín kí ẹ máa lọ fún ti tòní, torí a lérò pé ọjọ́ mi tàbá tó pè yín lórí ètò ìpè ó jẹ wa.
Ah, agbára Ọlọ́run.
Ìbéèrè ẹyọ kan tó kù rèé o: gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, kí làfojúsùn yín gan lẹ́yìn ìgbà náà wà bá ń forin dágbére àwọn èèyàn lórí ètò?
Àfojúsùn ti tèmi gẹ́gẹ́ bí olórin ẹ̀mí ni wípé kí n kọ orin tí yóò kó àwọn ènìyàn dé ọ̀run. Eléyìí tó jẹ́ àfojúsùn ńlá, torí lójoojúmọ́ tí mo bá ti dá jókòó láti ronú Mo máa ń rò wípé èmi gan fúnra mi, ibo ni màá parí ẹ̀ sí? Because mo gbọ́dọ̀ kọ́ lépa ìgbàlà ti tèmi. Mo ń lépa ìgbàlà ti tèmi, mo dẹ̀ wá ń tún try láti jẹ́ wípé nínú orin tí mò ń kọ, kí àwọn ènìyàn kan mọ̀ dẹni ègbé, kí wọ́n gbọ́, kí wọ́n dẹ̀ dọmọ ìgbàlà.
Wọ́n lè dọ́mọ ìgbàlà.
Eléyìí tó jẹ́ àfojúsùn ńlá tí mo ní nìyẹn.
Ọlọ́run ṣeun, yóò sì wá sí ìmúṣẹ.
Àmín.
Èmi náà bá yín gbà á ládùúgbò abẹ́, torí àfojúsùn tèmi náà ni pé kí n délé ológo ní ìkẹyìn, kí n má kàn jẹ́ pátákó ajúwe fáwọn èèyàn tí yóò délé. Èmi náà ó délé lórúkọ Jésù. Ẹ ó délé, bàbá.
Àmín.
Ẹ bá ń dágbére fáwọn èèyàn pé ká lè mọ̀ wípé Adébọ̀wálé Sunday Adédayọ̀. Mo gbọ́.
Ẹ jẹ́ kí n sáré kọ orin kí n tó dágbére. Asán nílé ayé jẹ́ o, asán o nílé ayé jẹ́ o, bó kọ́lé 20, bó kọ́lé 30, tó ní mọ́tò rẹpẹtẹ, tó bímọ rẹpẹtẹ, tó nílé iṣẹ́ ńláńlá, asán nílé ayé jẹ́ o. Ilé ayé, ilé asán, gbogbo wa la ó déjọba ọ̀run.
Àmín. Ẹ ṣé púpọ̀, Sunday Adébọ̀wálé Sunday Adédayọ̀ náà lẹ lórí ọ̀fẹ́ láti máa wò lójú móhùnmáwòrán yín látẹ̀kan tí a jọ ní ìjíròrò lórí tí a pè ní orin ẹ̀mí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ lórí ọ̀fẹ́ láti wò wá. Abala àkọ́kọ́ náà la yanjú lórí ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Abala ẹlẹ́ẹ̀kejì, mo wí fún yín lẹ́ẹ̀kan pé níta máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ pẹ̀lú àlejò wa kejì tí a jọ máa sọ̀rọ̀ lórí náà ni àwọn tó ń lọ, ètò kan tó ń lọ lọ́wọ́ báyìí káàkiri, tó jẹ́ wípé gbogbo ilé kò fẹ́ẹ̀ sílé kan tí wọ́n ti ń wo ètò ọ̀hún, àyàfi agbo ilé onígbàgbọ́ tòótọ́ ni wọn kì í ti wo irú ètò bẹ́ẹ̀. Eléyìí náà ni a fẹ́ ṣàlàyé tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí dáadáa nígbà tá a bá padà dé láti òkè lọ́hùn. Ẹ mọ́ yìí kó ń bẹ̀, ìkànnì Kaftan TV Yorùbá yín náà ni ètò yín, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi, ó ń tẹ̀ wájú.